Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àtọkọ àtaya wọn ò bí wa ní.
Mo mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá wa sà.
Ah, mo mọ̀ yín bàjẹ́ bàjẹ́. Bó ló ṣe jẹ́?
Ó pẹ́ tá a ti ń ṣọ́ wọn. Láti bí oṣù 2 náà ni wọ́n ti ń wá bọ́. Ọmọ wa kan wà tó ń wá ń Bódìjà, so ó ti dá òun mọ̀ dáadáa, so ó ti wá lọ́sàn-án kan rí, so ti fi hàn wá. So àjọ yẹn láti mọ̀ ń ṣọ́. So last week náà yọ fóònù gẹ̀ kan náà, ìyẹn sunkúnsunkún, so a rí bọ́. Ọlọ́run kan fi ṣe ọ̀rẹ́ mi yẹn, ó fi ṣe sábàbí lónìí. So owó ti dé lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ láti nǹkan bíi 5 ló ti wà round. So tó bá ti àwọn Mẹ́kà bá ti fẹ́ wọlé báyìí, kò ní wọlé, asáré sáré. So ilé tí ń kámẹ́rà rẹ̀ láti time yẹn pọ̀, kò rí bí wọ́n ń kámẹ́rà wọn tó bá ti rí. So ìgbà tí mo máa yọ fóònù yẹn lẹ́ ti ṣú, so àrí kámẹ́rà bọ̀. Gbogbo ìgbà tó wà nígbà yẹn tó fẹ́ wọ mọ́tò àti ń ṣọ, so mẹ́ẹ̀ tó yọ fóònù Kò ní wọ mọ́tò bọ̀, eléyìí ń kámẹ́rà rẹ̀.
Yóò ṣe bí kò ń fẹ́ wọ mọ́tò.
So kámẹ́rà àti snap everything. So gbogbo àti máa dalẹ̀ báyìí, bó ṣe bá ṣe mú báyìí, ẹni gan ló wá mú pé à fóònù ó yá máa bọ̀, má pariwo, fóònù ọwọ́ ẹ̀ ó yá ṣí, kò mọ passport, kò ṣe kan, má parọ́. Ó wá ní à kíní kankan bó ló ti yọ, má parọ́. Àwọn èèyàn tẹ́lẹ̀ wọn olóhùn yọ ń Bódìjà, fine, Bódìjà, ok, ó ti ń ṣe àbò òjò, olóhùn ti ń ṣe, ó ti yẹ wọn náà. Ọlọ́run ṣe èkejì ẹ̀, méjì ni wọ́n, ìyẹn ti ya òun jàlámíà ló ń wọ̀, òun ti wọ wọn tó ti gbé bọ́ọ̀dì tiẹ̀ bọ̀, òun nìkan la rí mú. So later later, ìgbà tí a máa dé ibà ni ẹni tó ní fóònù pè wọlé, ó lóun wà ní UI.
Ẹ tó ní fóònù dà?
Ẹni tó ní fóònù lélẹ̀, so náà dẹ̀ fẹ́ wọ mọ́tò ń bẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ẹ má yọjú sí, má bàbá. Ṣé fóònù ẹni àbí student UI ni ẹ? Ah! Wọ́n yọ fóònù àwọn èèyàn mi. Ah! Ẹ ṣé gan ni o, thank you so much. Ẹ yá gbẹnu sí wọn.
Yọ fóònù ní abẹ́ bíríjì yẹn tó yẹ pé.
Ní wo road àbí?
Ní ọ̀rọ̀ ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn náà ni.
Nítorí gas lọ́dọ̀ wa ń bì.
Lọ́dọ̀ wa ń bẹ̀ yẹn náà ni.
Ojoojúmọ́ náà.
Ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn náà ni.
Gbàtìgbà yẹn tà dẹ̀ ti gẹ̀ẹ́tì ta ti ń sọ.
Ok.
Wọn la ti ń làwa náà ti ń trace.
La ti ń trace ẹ̀.
Target ní gbogbo.
Ah, ẹ ṣoríire, I trust you.
Ká tá target lónìí pé o ní iye tá a ti rí pé àbọ̀bọ̀ yìí kódà ní jẹ́ ta àwọn ohun àtòbìnrin kan náà jọ wá.
Ah.
Wọ́n ti máa iṣẹ́ yẹn bẹ́ẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ last week fún gẹ̀ẹ́ kan náà yọ tí yẹn sunkún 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 níjọ́ yẹn bọ̀ òní bá ṣe rí báyìí, ó ti pẹ́ láti gbà yẹn láti wá ń trace ta ti ń sọ ọwọ́ wọ ọ̀tẹ̀ bọ̀ òní bá ṣe fojú kan báyìí ló jẹ́ ká.
Ó lọ ẹgbẹ́ mic sí ọ̀yá, ẹgbẹ́ mic sí lẹ́nu.
Ò ní lọ lónìí. Àtìgbà yẹn láti wá ń sọ.
Orúkọ rẹ?
Sunday John.
Sunday John.
Yeah.
Iṣẹ́ kí ló ń ṣe?
Installer TV pẹ̀lú AC ni mo ń ṣe.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú eléyìí tó ń yọ fóònù yìí?
This is my first time.
Ah.
Mi ṣe Mi yọ fóònù.
Ah! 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 Sunday John.
Yes sir.
Ah, mọ̀ ṣe báwọn, mọ̀ ṣe báwọn.
Mi ṣe báwọn.
Ah, mọ̀ ṣe báwọn.
Mi ṣe báwọn.
Sunday John, mọ̀ ṣe báwọn.
Yes, sir. Mi ṣe báwọn.
Ah, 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 jẹ́wọ́, mọ̀ ṣe báwọn mọ̀.
Jẹ́wọ́.
Ah.
Mo jẹ́wọ́ sir.
Ah.
Mo jẹ́wọ́.
Ọ̀ pé wọ́n sọ pé àwọn òṣẹ̀ṣẹ̀ máa rí ọ.
Mi wá síbi bẹ́ẹ̀ yẹn, mi wá síbẹ̀ yẹn except tí n bá fẹ́ wọ mọ́tò bẹ́ẹ̀, mò ń lọ church ni. Mi wá síbẹ̀ yẹn.
Sunday John.
Mi wá síbẹ̀ yẹn, mi ṣe mi ṣiṣẹ́ burúkú bẹ́ẹ̀ rí.
Sunday John. Ah. Ah. Wọn nà rárá o.
Wọ́n ná mi gan.
Wọ́n nà mí, wọ́n nà tá a kúrè. Wọn nà gbogbo ara ẹ ló fresh yìí.
Wọ́n ná mi.
Òróró ni.
Gbogbo ṣòkòtò mi lọ́n ya.
Wọ́n yá àbọ̀ ya.
Wọ́n ya.
Àwọn ya ni ọ̀jẹ̀.
Ibi tó ti ná mi.
Ẹ ibi tó ti nà kọyin sí mi. Ah! Èwo lọ́yọ̀ ń di ẹ̀gùn kan? Fasọ sókè, fasọ fasẹ̀tẹ̀ sókè. Ok. Ah! Ẹ̀yin tẹ́ ẹ nà ah, ẹ mọ̀ sí oríire o, ẹ mọ̀ yàn náà, àràpá ààrẹ jẹ́ àrí nǹkan kan. Ah, fresh beating lélẹ́yìí o, fresh beating. Ah, Sunday John, kí ló dé tó yọ fóònù yìí?
Ṣe ṣù ní ọdún.
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù àbí iṣẹ́ Sàtánì? Àwọn tí ń sin èṣù jẹ́ wọ́n gbọ́, àwọn tí ń sin èṣù máa ń gbé tó, àwọn eléṣù máa ń gbọ́. Iṣẹ́ èṣù àbí iṣẹ́ Sàtánì? Hmm?
Ṣe Sàtánì.
Iṣẹ́ Sàtánì. Ẹ ò sọ pé sàlí Sàtánì ni.
Ah, fóònù tó yọ yín bọ̀ ló mú lọ. Ó mú lọ lé. Ọmọ ọlọ́mọ wa máa sunkún, yóò á máa dààmú, yóò wá da opó tí ó wàá dàrú nítorí pé wọ́n fẹ́ yọ fóònù ẹ̀, ló mú lọ lé. Ọlá, torí kò jẹ́wọ́ dáadáa.
Mo jẹ́wọ́ sà.
Máa rí, máa rí, máa rí, wàá jẹ́wọ́ mi tó ti jẹ́.
Mo jẹ́wọ́.
Wọ́n sọ fún mi pé òṣèré ọjọ́ ìkíní kan ló ṣe.
Mi ì ṣe rí.
Ẹ òní nìkan ni.
Òní nìkan.
Ọlá, gbé àgbélébú rẹ, bó wúwo bí kò wúwo. Ó yá, come and have your phone. Congratulations o. Well done.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.